Ọ̀gá àmì o àníwá jèrè orin. Ẹ ṣe pray fún mi kí mi jèrè dáadáa. Àmì o àníwá jèrè orin. Ọ̀gá mo fẹ́ dá Amẹ́ríkà dáàdì Wàsílà. Mo fẹ́ délùú London dáàdì Àríkẹ́ o. Kí n dẹ́jú Germany dáàdì Wàsílà. Mo ti délùú Mẹ́ka bíi ti ọ̀gá wa Adékúnlé. Ìmẹ̀kú máa dìbò ọ̀gá mi Àlàó. Ẹ ṣe prayer fún mi kí mi jèrè one time. Àmì o àníwá jèrè.
Sẹ́ríkì Fújì lókì yóò. Alára Hájì Hájì kò máa ń dandan. Gbogbo ẹni tó dúró ẹkú dúró. Ẹkú bíbí rẹ̀. Ẹni tó jókòó ẹkú kalẹ̀ o. Ẹkú bíbí rẹ̀. Àlàó mojú bá nílẹ̀ àgọ́dọ̀ fọjọ́ wẹ́rẹ́. Àlàó tíjú bá nílẹ̀ àgọ́dọ̀ fọjọ́ wẹ́rẹ́. Alala ògbéná sí adé o, ẹ̀yin ará wa. Alala ògbéná sí adé o, ẹ̀yin ará wa. Dédé yìí la kí agbó àgbọ̀ dìde. Gbogbo yìí la kí àgbọ̀ dìde. Alájí Aláò mọ̀ gbẹ́dọ̀ sí àjáde ẹ̀sán mú. Sulemana ọmọ gbẹ́dọ̀ sí àjáde ẹ̀sán mú. Àlàó sì gbẹ́dọ̀ sí àjáde ẹ̀sán mú. Genesis orí 27 tóbi dógójì ẹsẹ̀ ló fi yé wa wípé ká máa múra òòtà bá dá lágbára tán àjàgà tó ń bẹ lọ́rùn akúkú jábọ́. Genesis orí 27 ló fi dógójì ẹsẹ̀ ló fi yé wa pé ká máa múra òòtà bá dá lágbára tán àjàgà tó ń bẹ lọ́rùn akúkú jábọ́. Óyá óyá tàbí óyá o, óyá agbómìnira. Ọba ló ní kí gbogbo oníṣẹ́ ọwọ́ kan máa rọrùn jẹ. Ẹ̀tẹ́wọ́ ara mi ẹ̀ṣà mi ẹ̀kọ́ kárí. Ẹ̀tẹ́wọ́ ara mi ẹ̀ṣà mi ẹ̀kọ́ kárí. Àmì o, ẹ̀tẹ́wọ́ ara mi ẹ̀ṣà mi ẹ̀kọ́ kárí. Mo bá bẹ̀bẹ̀ mi rẹ̀ yìí o, mo bá bẹ̀bẹ̀. Mo bá bẹ̀bẹ̀ mi rẹ̀ yìí o, mo bá bẹ̀bẹ̀.
Yìí o, mo bá bẹ̀bẹ̀ ìbà wọn tó nílé ayé, ẹ̀yin ló nílẹ̀ ẹlẹ̀, mo bá bẹ̀bẹ̀ níbẹ̀ yìí o.
Mo bá bẹ̀bẹ̀ bíbẹ̀ yìí o, mo bá bẹ̀bẹ̀ o.
Ẹ jẹ́ ká ṣe bá.
Mo bá bẹ̀bẹ̀ bíbẹ̀ yìí o, mo bá bẹ̀bẹ̀ o. Ẹ̀yin tó nílé ayé, ẹ̀yin ló nílé ẹlẹ̀, mo bá bẹ̀bẹ̀ bíbẹ̀ yìí o.
Ìrìn ewúrẹ́ tó wọlé tí o kágòdè irun àmúpaléyà. Irun àgùntàn tó wọlé tí o kágòdè irun àmúsọ́sẹ́ríkì. Irun èkó ló bá ti júbà fúnlẹ̀ ilẹ̀ láti lánàá bàbá níwálé. Ìbà fọ́bọ̀ lọ́wọ́ ọba tó ń já kọ́dá. Ìbà fọlọ́wọ́ ọba ṣẹ̀dáyé. Kábíyèsí ọba tó bá lórí ohun gbogbo súlẹ̀ mọ́nà mi Àlàó mọ̀ wárí fún. Ó ní ká máa múra ó tá a bá dá lágbára tán. Tọ́lá jàkà tó mẹ́lọ́hùn àgógó yá mọ́. Ìgbà bẹ́ẹ̀ lókun tọ̀. Ọlọ́wọ́n bá ìbánimúṣe tó ní ká máa bẹ̀ ọ̀bẹ ní mẹ́ṣu. Ìjà ní kí láwa yìí ó. Ìbá ọlọ́wọ́n máa sátìrà mọ́ ní mi tí ò ní adájọ́ lẹ́kú lọ́wọ́ ọlọ́wọ́n bá tí ò ní adájọ́ lọ́rùn lọ́wọ́. Ìbá ọlọ́wọ́n bá làwọn tún lè mọ́nà mi ní àlàwọ̀ ẹ̀ẹ́dẹ́gúnlé sẹ́ríkì fújì ní bàbá rọ́gìmá. Mo bá bẹ̀bẹ̀ bíbẹ̀ yìí o, mo bá bẹ̀bẹ̀ bàbá tó ní ilé ayé, ẹ̀yin ló ní ilẹ̀ ẹlẹ̀, mo bá bẹ̀bẹ̀ níbẹ̀ yìí o.
Mo bá bẹ̀bẹ̀ bíbẹ̀ yìí o, mo bá bẹ̀bẹ̀.
Ẹ bá mi tún gbé.
Mo bá bẹ̀bẹ̀ bíbẹ̀ yìí o, mo bá bẹ̀bẹ̀. Ìbẹ̀ yìí tó nílé ayé, ẹ̀yin ló nílẹ̀ ẹlẹ̀. Mo bá bẹ̀bẹ̀ bíbẹ̀ yìí o.
Ó yẹ ká ṣe bàbá bá Olúwa o, ó yẹ ká ṣe bàbá ìbọn bá tó ní ilé ayé, ìwà ló ní ilẹ̀ ẹlẹ̀, ó yẹ ká ṣe bàbá Olúwa.
Ó yẹ ká ṣe bàbá Olúwa, ó yẹ ká
Làwọn àti bàbá Adéwálé.
Ó yẹ ká ṣe bàbá
Bọ́ọ̀lọ́wọ́ bá ọbọ̀ ojoojúmọ́ ọba tànà ọba tẹni.
Ìwọ ló nílé ayé.
Ìwà ló ní ilẹ̀ ẹlẹ̀, ká ṣe bàbá Olúwa.
Ó yẹ ká
Akínbá ìbínú orí káfífìlà káfíìdé dòdò. Akínbá ìbínú orí káfífìlà káfíìdé dòdò. Akínbá ìbínú àtẹ̀sẹ̀ o. Wípé ká máa ma fi rìnà o, ẹ̀yọ́nú ayé mọ̀ wá. Kò ní ìràwọ̀ kó rẹ̀ gbá sẹ́ríkì kò ní ìròdì dẹ́kọ́ rẹ̀ gbẹ. Ara mi kò máa ní rólógbò kó má lè ṣọdẹ ikú tó bá fẹ́rẹ̀ mi ó máa mú rẹ̀ gbọ́dọ̀ lọ o.
Má fi ṣomi lóore ara mi àtúbọ̀ àgbọ̀. Aláwọ̀ máa ń jáwé ọlọ́fẹ́ o. Lọ́rọ̀ fẹ́rẹ́ gẹ̀gẹ́ níta fún ara o. Èyẹ fáwọn ní ìlú mi o. Àlọ́ fẹ́rẹ́ gẹ̀gẹ́ níta fún ara o. Ìyẹn fáwọn elégbè mi o. Yàgbẹ́rù ẹ̀ ọ̀fẹ́rẹ́ gẹ̀gẹ́ gbẹ́rù ẹ̀. Ọ̀fẹ́rẹ́ gẹ̀gẹ́ gbẹ́rù ẹ̀. Sẹ́ríkì gbẹ́rù ẹ̀. Gbẹ́rù ẹ̀. Bàkí gòdò orí kodò tí ó sọmi àlà o. Ìbá ìyàmọ̀ kò tó torí kodò tí ó ṣẹ̀jẹ̀. Ìbọn lọ́wọ́ máa tó ń jákọ̀dá àlà o. Ìbọn lọ́wọ́ máa tó ń jáṣẹ̀dá. Ìbá yèyé ìbá bàbá. Súlẹ̀ àlà òmòjúbà fóyún nú. Àlàó máa ní bá mi mojúbà fáṣẹ̀ ni o. Ìrè òkòlò bàjúbà fúnlẹ̀ ilẹ̀ alánú ni. Àlàó máa ní bá mi Ìbàdàn. Àlàó máa ní bá mi bọ́lá wọn bá wọn bá dákẹ́dájọ́. Kàkà kọ́lẹ̀ mi máa múlẹ̀ rọ́dọ̀. Ẹni ọjọ́ Friday 16 of September 2016 ó bàbá Adéwálé ojúde ọba ṣàlàwà tó wà ó. Àwa mi yà bọ́lọ́dẹ sóde. Àwa mi yà bọ́lọ́dẹ sóde. Òde ire. Àmì yà bọ́lọ́dẹ sóde. Àwa mi yà bọ́lọ́dẹ sóde. His Royal Majesty Ọba Dr. Muhammadu Afọlábí Àṣàbà MFR. Ọba Bàmí yà bọ́lọ́dẹ sóde.
Kábíyèsí o, àwa mi lọ bólóde sóde. Òde.
Ìbà aráyé, ìbà wọn màmá o, ìbà aráyé, ìbà irúnmọlẹ̀. Ìbà wọn màmá o, ìbà aráyé, ìbà wọn màmá o, ìbà aráyé, ìbà irúnmọlẹ̀ òde ire. Oníjà ní kí kó ara ní ìṣó ajá ìjàmọ̀ lẹ́yìn ẹ̀. Ọba Muhammadu. Ìrèdè ìrèdè o, oníjà ní kí ló lólè o.
Dékúnlé ojúde ọba láwàyé o, ojúde ọba láwàyé o, lóní Jánìkì, Jánìkì palace mi o, ìyẹn ní ilé ọba, ọba dọ́kítọ̀ Mọ́mọ́dù mi o, Afọlábí aláṣàfà o, kábíyèsí ẹ̀ẹ́mẹ́fà rò aládìwá ni o, ọba oníjà nìkì, ọ̀fìjà nìkì, ọkọ̀ olórí kùbùrásù mi o, ọkọ̀ àdìyá, ọkọ̀ ẹ̀sà Adébólú, ọkọ̀ ẹ̀sà Adébólú, owó bàbá sí mi àsùn mi o, bàbá Mùsíbà mi o, bàbá Àjàrà, bàbá Fàlàlì, bàbá Sẹ̀rí Fàtúmi o, bàbá Wàlíù, kábíyèsí bàbá Fàtáì, bàbá Ṣáídì mi o, bàbá Musa Kàlámù, bàbá Kímù mi o, bàbá Nọ̀fíùrẹ́ o, bàbá Wàsíù mi, oníjà ní kí bàbá Ráfíà, bàbá Fúsàtù, owó bàbá Adéọlá, bàbá Olúwa Kẹ́mi, bàbá Bọ́lájí. Mo tún dé o, agbọ́lọ́hùn mi ọ̀jẹ̀, Àlàó mo tún dé o, agbọ́lọ́hùn mi ọ̀jẹ̀. Àlàó agbọ́lọ́hùn mi ọ̀jẹ̀. Oníjà ní kí nínú ẹlẹ́ Sulemọ́nà alára o lójọba o. Gbogbo kábíyèsí gbogbo lọ́balọ́ba tó ń bẹ ní ìkàlẹ̀ ṣeun gan. Ẹ ṣé àdúpẹ́ kó àgbọ̀ dìde wa. Ìjà ní kí yóò ní bàjẹ́ o lọ́lá Ọlọ́run ọba. Lógúnlé ọdọọdún làárọ̀ rógbó, ọdọọdún làárọ̀ Haúsá o, ọdọọdún làárọ̀ mọ̀ọ́bí látẹ̀.
Ọdọọdún làárọ̀.
Jábọ̀ Sulemọ́nà mi, ọ̀tọ́rìtì ọmọ ajagun má máa fi tìmọ̀ ṣe. Jábọ̀ ọ̀tọ́rìtì Sulemọ́nà mi ọmọ ajagun má fi tìmọ̀ ṣe.
Ọdọọdún
Bá ń tọ́jú sàbí aláàbà mi ọmọ tàwọn. Níjà ní kí ẹsẹ̀ kábíyèsí, wọ́n ní kí yín pátápátá. Ìsúráyà máa ń lẹ́sìn mi, ọba jọ sáyà mi. Ọlárẹ̀wájú àìná òwòsùn, ìlú mọ̀ọ́mọdé, ilé mọ̀ọ́mọdé. Ògùn àwọn mi, ikú yá mi kú ọba wa. Ọlọ́tọ̀tọ̀ ọ̀tọ̀ àwòrì, àwọn tó ń bú wa, wọ́n sì máa bú wa.
Ìpè
Àwọn tó ń kọ́ wọn, wọ́n sì máa kọ́ wọn.
Ìpè
Àwọn tó ń sún wọn láti ìdílé bí wọn, wọ́n ní ká máa wò wọ́n níran.
Báwa
Tọ́lá ní táyé bá sí ìbàdí àṣewà.